Àkókò yìí ń bikíbi tẹ́ ẹ ti láǹfààní láti máa gbọ́ mi, Akandọ́rọ̀ Awikonko náà ló kọ́ mi Ayọ́kà. Òun náà látún ṣe bí eré bí àwàdà tá a tún bára wa lórí ẹ̀. Níbi tá a ti ń kàwé ní àparí inú látọwọ́ ọ̀jọ̀gbọ́n kọ̀wé àgbà òǹkọ̀tàn Kọ́lá Òní. Orí kẹfà ni mo láti tẹ̀ síwájú kí làkọlé tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ẹ má gbàgbé, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ kí ọmọ yín ó ní ẹ̀kọ́ èdè Yorùbá tó yàn tó yanrantí, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ wà lókè òkun, fáǹfààní ẹ̀yin tẹ́ wà lókè òkun, òun náà lọ́pọ̀ jù ń bẹ̀. Ìdí ni wípé iṣẹ́ díwọ́ ẹ̀ láǹfààní láti sọ èdè Yorùbá sáwọn ọmọ yìí. Ilé ẹ̀kọ́ wọn, Gẹ̀ẹ́sì ni wọ́n ń fọ̀ bí ọ̀pẹ́ rẹ̀. Yorùbá sì lọ wọ́n bọ̀ wọ́n ní ọmọ tó sọ lẹ́nu ọ̀fàpò ìyàkọ́ párá ni. Torí bí wọ́n bá délé kí èdè abínibí wọn kó má bàa di ohun àtijọ́. Ẹ wá fi orúkọ wọn sílẹ̀ láti kọ́ ẹ̀kọ́ èdè Yorùbá lórí ẹ̀rọ ayélujára, ìyún online tutorial, níbi tá a ti máa kọ́ wọn ní èdè Yorùbá pọ́nbélé. Bákan náà ni ẹ̀yin tẹ́ ẹ nífẹ̀ẹ́ sí láti kọ́, láti mọ̀ nípa bá a ti ń gbóhùnsáfẹ́fẹ́ lórí rédíò àti tẹlifíṣàn àti lórí ẹ̀rọ ayélujára. Èèyàn lè ní fóònù kọ́kàn gbé sí Facebook kọ́kàn máa sọ̀rọ̀ ńbẹ̀, ó yàtọ̀ síra wọn. Yorùbá lé oògùn tá a bá fowó ṣe ẹ̀yìn àrònú gbé, àti pé àgbọ̀ ọ̀gbọ́ tí èdè ìjà ní dálẹ̀, a ní ìnítàn ìmọ̀ ìjà náà ní dálẹ̀, torí yóò dàbí ààbò ẹ̀kọ́ ni. Ọlọ́run ní jẹ́ ká káàbò ẹ̀kọ́. Àǹfààní àtòrí ọ̀fẹ́ ń bẹ láti forúkọ sílẹ̀ ní Awikonko Broadcasting Tutorial. Awikonko Broadcasting Tutorial ń bi tí a ti láǹfààní láti máa kọ́ nípa bá a ti ń gbóhùnsáfẹ́fẹ́ lórí rédíò, tẹlifíṣàn àti lórí social media. Bákan náà, ẹ jẹ́ á sọ̀rọ̀ lẹ́yìn ètò, ẹ jẹ́ á sọ̀rọ̀ lórí WhatsApp nìkan, +2349048519362, +2349048519362. Orí kẹfà, àparí inú, àgílíntí ló mú, àgílíntí ló mú. Láìsí kọ sí alábẹ́ tútù lẹ́yìn kùlé láti inú yàrá tí ó wà. Oníyẹn náà sáré jẹ́ àjàdé àtọ̀sán àtòru, igi tó gbakọ kì í sùn. Kí ló dé? Ó ń dà ẹ̀ bọ́ bá ń wọ́ tí ń fàyàfà yóò ti délé wọn. Bọ́ bá ń wọ́ tí ń fàyàfà yóò ti délé wọn. Ibi tó bá mi dé rèé o, alábẹ dàbí mo ṣe dà. Ọlọ́kùnrin tó lòun ó jomi tó ra bìrù sóró. Àǹkó láyé adéfó lójú kan tí ń ṣeré òkò sísọ. Ẹni tí ẹ̀ kúkú ti jóná ni kò ní kọ̀ kí tẹlòmíì ọ̀dẹ̀tù. Láti ìgbà fún mi lọ́lá ti pa ó tì bí aṣọ tó gbó. Lájẹ̀gbodò rẹ ti ń wẹ̀ ní kúnra, mo sì dábọ̀ rẹ̀ tó o. Mo ní fèyí kì í sọmọ bẹ́ẹ̀. Ìwà wàrà ò sí lábẹ́ gbígbóná. Ìwọ ní dandan lá kí n tètè ṣe tèmi sí lára. Ìgbà wo sí ọ̀rọ̀ sínú nígboro ẹnu lẹ́ni tẹ́mi fẹ́ fẹ́ sílé lọ́jọ́ iwájú. Ọ̀wá sì bá mi lé e lọ bí o. Wọ́n ní ajá kì í jámọ́ lẹ́yìn ẹkùn, mọ́ gbọ́ irọ́. Ẹni tí ò rí bí ẹni ò lè fẹ́ràn ẹni. À ń jò wọ́n ò sí wé lẹ́jọ́, ìjà lára ò tán bọ̀rọ̀. Èmi ò sì rí ọba wí. Èmi mọ́gọ̀ tí mo fẹnu ọra. Wọ́n á ní bàbá mọ́gbà. Bí à ń bá ń tàn mí ń ò ní tanra mi. Inú bí alábẹ́ gan. Inú rẹ̀ rúfò. Bọ́bá lè dá láìsí mọ́ ni ìgbájú ìgbámọ́ ni ìbádàbò. Wèrè ni bọ́ bọ́bọ́ iṣá. Wàláì ọdẹ orí yọ ẹ́ lẹ́nu. Ẹni tá à ń torí ẹ̀kú tí ò fojú rẹ̀ wo ni. Ká mójú tara rẹ̀ kúrò. Gbogbo ìgbà tèmi ń gbàwẹ̀ nítorí ẹ. Ṣe bí ọ̀sán ló ń jẹ́ kula. Ọ̀wá ni wọ́n tẹ̀ sí nǹkan tó fẹ́ ṣe. Ọmọ àná ni ó ni. Ọmọ àná ni ó ni. Àbí píponú ló sì ponú tó fi lè dánú rò. Ẹni tá a kọ́ ní kàtọ́ gbà ó ní díẹ̀ kàtẹ́lẹ̀ ni. Ohun tí ọtí bá bá ń rú ẹni lọ sí pa nípa sí ọ, ọwọ́ sí ọ wo báyìí o. Má jẹ́ kí n rẹ́sẹ̀ àtẹ̀yí tó sara bí ara tí alátẹ̀jọ́ ń gbéra yín kiri nínú ilé mi mọ́ o. Ọ̀dẹ̀ aláìmoore, àfibisólóore, amóore súnni ṣe. Bí alábẹ́sẹ̀ ń sọ̀rọ̀ lọ́kàn lẹ́sìn ń jẹ́ ẹlẹ́rìí pé ìwọ̀n bá ló ń lé dé abẹ́ ọ̀rọ̀ yìí ro ẹni ẹlẹ́ni mọ́ lóòótọ́. Ìmọ̀ràn ló kókó fún òun. Bóun bá sì takú délẹ̀ póun ọgbà kò lè fokùn sí ńlọ́rùn kọ́wọ́ òun wá síbí lónìí. Ojú bẹ̀rẹ̀ sí ti láìsí. Ṣùgbọ́n kọ́ ọmọ ọ̀nà tó fi lè bí ọ̀rẹ́ rẹ̀ ẹyin lóhùn bọ́ bá ti balẹ̀ yángá ní fọ́nká. Ẹ mọ̀ ńlẹ́ o, sóore sá. Ńbo la bá lọ, ibo la bá bọ̀. Káfẹ́dùn ọkàn lásán lọ gbaná jẹ bí ipò pẹtiróòlù yìí. Láìsí sọ̀rọ̀ tán, ọmọ mọ̀ táwọ́ sí ìgò kọ́ọ̀kì orí tébù. Ó sì da gẹ̀ẹ́ kan mú bẹ́ẹ̀ wo. Ó sùn, ojú òrí ọ̀fẹ́ jẹrà láìsí rẹ́rìn.
Bíbélì ní kí ohunkóhun wọ́n má ṣe ṣègbé ọmọ ẹni. Èkejì wá ni pé ẹni tí ọ̀jọba yọ jẹ̀bà, bí fèyí bá ká ẹni tiẹ̀ nílẹ̀, kóòkì ò sì tún gbọ́dọ̀ ṣòfò. Ẹ̀kẹta wá ni pé ṣé bó oorun lásán ló ní fà sí ní tó dùn bí àrùn ibà, ó tún da gẹ̀ẹ́ kan mu, ìwọ náà ò mú díẹ̀. Àìjẹ gbèsè ká mọ̀tò wò alábẹ́mi rí èmi kọ́, Ọlọ́run má jẹ́ a kì í mọ̀ wálẹ̀ kókó ní su. Láìsí tún rẹ́rìn, ìwọ lọ́mọ ṣé kò sáàjò oorun lọ ilẹ̀ wa fẹ́ fi pánú ọmọdérín tá a lù bù yànmọ̀kàn yànmọ̀kàn mọ̀ sí mọ́tu akaṣọ ẹ̀kọ́ kọjá wá ń pa hàn làlà kókó fẹ̀fẹ̀ ìhàlẹ̀ lásán. Bàbá kọ̀pẹ́ tó ní bóun bá gorí ọ̀pẹ tán bí orí àfùsẹ̀ àrírí. Alábẹ́ tútù náà ṣẹ̀ṣẹ̀ wá rẹ́rìn látẹ̀kan. Ọkàn Láìsí náà fúyẹ́, ó sì dá kóòkì tó kù mọ́ gèrègè. Ńgbà tí yóò fi tó bí ìṣẹ́jú 10, ojú Láìsí ti ń sú, ara rẹ̀ ti ń lẹ́rìí. Alábẹ́ tútù yára fọgbọ́n taari rẹ̀ síta pé kọ́ mọ̀ wá lọlé. Ńgbà tí yóò fi padà dé òkè òjé, ó ti ń kẹsẹ̀ bẹ́sẹ̀. Ńgbà tí yóò fi la alámọ̀já tán, ó ti ń rágalẹ̀, ó ti ń rálẹ̀ mú. Tó bá jẹ́ pé oorun lásán ní nkùn ni ọ̀rọ̀ ìbádùn, ṣùgbọ́n ọmọ ọba mọ́ dánìkan rajò, òtútù bò ó, ó sì ń payín keke. Olúwa ní gbẹ̀yìn ọjọ́ ìpayín keke yóò wà. Láìsí ń rò pé kí gbẹ̀yìn ọ̀sán mọ́ tí ì dé sí òun báyìí o. Àtọwọ́ àtẹsẹ̀ rẹ̀ wúwo bí ọsán irin. Lẹ́yìn àsìkò tọ́jọ́ ọjọ́ gbọọrọ bí ọwọ́ aṣọ, Láìsí forí sílẹ̀kùn wọlé, ó sì rọlù bẹ́ẹ̀dì, ó tiraka rọ́ṣọ borí, ó sùn. Aago 1 ọ̀sán kù díẹ̀ kó lù. Eré ni àwàdà ni àlàbọ̀rùn ń dẹ̀wù. Ọ̀rọ̀ tá a pè lówe sì ń lárónú. Láìsí sùn sùn sùn, ó tó kọjí kò jí. Iṣẹ́ Láìsí ni wọn ò fẹ́ kọ́ yọ ọ́ lẹ̀ lóko tí àwọn Ògúnrẹ̀mí fi pẹ́ díẹ̀. Mọ́tò jági tí wọ́n tún wọ̀ tún lẹ́ńlẹ̀. Ọ̀kánjúà ni awakọ̀ fi kó gbogbo èrò. Garawa epo àtàpẹ̀rẹ̀ ògùnṣọ̀ bíi 12 tó bá ní owó dé. Ṣe ni mọ́tò kan hó bọ̀ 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 lọ́nà tí ń fàdùn kìn. Díẹ̀ báyìí ló kù kó padà níbi tó ti ń gun òkè jẹ́wọ́ ẹ̀ṣẹ̀. Gbogbo èrò ní rawọ́ rasẹ̀ sọ́lọ́run ọba. Kí àwọn Ògúnrẹ̀mí àti Ṣẹ́gun ó tó wọ̀lú, aago 7 ti fẹ́ẹ̀ kẹnu bodò. Ọjọ́ tí ń rebi àná. Ńgbà tí wọ́n fi dé Adénúgà, wọn ò rí lọ́wọ́ mọ́. Kí wọ́n tó délé, ọjọ́ ti bora dáadáa. Ńgbà tí Ògúnrẹ̀mí wọlé tó tún bá Láìsí lórí oorun, àyà rẹ̀ là wà. Kíá ló ránṣẹ́ sí Yẹ́sùfù Rìpẹ́àrà tí ṣọ́ọ̀bù rẹ̀ wà níwájú ilé pé kò fojú kan òun. Kò pẹ́ sígbà náà tí onítọ̀hún wá jẹ́ ìpè rẹ̀. Dákun Rìpẹ́àrà, ǹjẹ́ orí kí Láìsí ọ̀jáde látàárọ̀ bí mọ́nàkàyè? Mo rí gbangba gbangba táyà kẹ̀kẹ́ olómọ̀yè tó fọ́nṣọ̀ ńlẹ̀ mi ń ṣe lọ́wọ́ tí mo rí tó ń rìn bọ̀ kàbìkàbì bí ọ̀mùtí. Mo ní à eré ní fi ń ṣe o, àrà ìtàn lé alára. Àwọn ọmọọṣẹ́ mi tiẹ̀ ń bá ṣeré tí wọ́n ń kọrin olóró fún pé ó ṣe bí mo ṣubú àrà mo dá o. Tèmi tiẹ̀ sì ń dá wọn lẹ́kùn pé ìbínú rẹ̀ ọ̀dá o. Kò sì wá sọ̀rọ̀ o, ọkàn wọlé lọ́n ti ẹ̀rín. Ògúnrẹ̀mí mẹ́kanlẹ̀ ó jèrè Rìpẹ́àrà. Àyà mi padà wá gbowó wá gbọmọ ń ṣe bí ibà látànà ni. Èmi wá ní bóyá látàárọ̀ rí tí kámọ̀rì ní Paul wé. Mo fojú ara mi rí báyìí, àjẹ́ pé kò séwu. Ó dàárọ̀ ọ̀kọ̀ọ̀kan láàjì. Gẹ́rẹ́ tí Yẹ́sùfù Rìpẹ́àrà jáde tán ní Ṣẹ́gun gbé ẹ̀rín. Ògúnrẹ̀mí wo ọ̀dọ̀ rẹ̀ tìbínú tìbínú, ìwọ bẹ̀rẹ̀ tiẹ̀ kọ́ ọ́n. Rárá o, èmi ò mọ̀ pé torí bọ̀dá Láìsí lẹ́sẹ̀ ránṣẹ́ pé bàbá Rìpẹ́àrà ni. Ǹgbà ní kẹ́ ẹ má wulẹ̀ yọra yín lẹ́nu, kò sí ní tí yóò ṣe wọ́n, ọ̀rọ̀ tiẹ̀ kọ sísọ. Ńgbà tí ọba dé tí ó di alẹ́ tí wọ́n jí Láìsí pé kó jẹun tó tún rọ́pọ́tọ́ ńlẹ̀, Ògúnrẹ̀mí ní kí wọ́n fi lẹ̀, Ọlọ́run ọbọ. Ó ní pẹ̀lú pẹ̀lú ìbámu jẹ́ kó rẹ̀ yàn sára, ṣùgbọ́n téèyàn bá sì ti lo oògùn tí ò ṣiṣẹ́ tó le tó sì ń sùn dáadáa, ọjọ́ ojo ní ibà kì í pẹ́ sá lọ. Ṣẹ́gun kọ́kọ́ ń gbìyànjú láti jí Láìsí, ṣùgbọ́n ṣe ni onítọ̀ ń yí gúrèdì lẹ́ẹ̀kọ̀ọ̀kan tó sì ń gbẹ̀kẹ̀ bọ́ bá ti fọwọ́ kàn ẹ wò gbọ̀dà sẹ́rànsẹ́ràn ọ̀yẹ́kọ́lẹ̀ tí jẹ́wọ́ fún o. Ẹ sì mọ̀ pé àgbààgbà mẹ́ta lọ́mọdé ẹ̀ta sẹ́mi lẹ́ẹ̀tọ́ ló tún yẹ kẹ́ ẹ máa tàn, àní kẹ́ ẹ dìde kẹ́ ẹ fún mi làbárè. Ètò tọ̀ ni o, kò tó ní o, etí tọ́gbà lọ náà lọ́sàyè kọ́ gbá bọ̀. Àní ẹ dìde àbí àbájọ wọn ti lẹ́ni tó sùn ló lè lálẹ́ jí, kò sẹ́ni tó lè jí apirọ́rọ́. Ó dàárọ̀. Ńgbà tó dago 10 àárọ̀ ọjọ́ kejì tọ́jú ọjọ́ ìsinmi tí Láìsí ọ̀tá kútú lògúnrẹ̀mí tó máa ń lọ́ràn. Ó ṣe gá tó ẹ̀mẹ́rin kí ẹ̀kọ́ àròtún tó tán lórí iná. Ó pe Ṣẹ́gun, ẹni tó bá kun ni kù náà làá bá jayé. Ṣẹ́gun, jẹ́ kí n jẹ́wọ́ kínní kan fún ọ, torí kó di olè bá àgbọ́ràn la ṣe sọ lójú ọmọ rẹ̀.
Má fòkó mi dáná, ọjọ́ kan là sófin rẹ o. Bí Ọlọ́run bá ti lè láàwé, dandan ni ká wá àwọn èèyàn rẹ̀ lọ o. Mo gbọ́dọ̀ mẹyẹ tó sú o. Bí mo bá fi òtélé tọkọ̀, àjẹ́ pé kọ́lọ̀ ń mọ́kọ àtúnrí o. Àgbàlagbà kì í yọ ayọ̀ kí lọ́ bá èyí wá o. Sùúrù náà lẹ̀ náà sí i. Ẹ mọ̀ pé sùúrù lè ṣe òkúta jìn. Ìwọ tí wàá gbàgbé pé ẹ̀dá ò ní lajú ẹ̀ sílẹ̀ kìtà lùbọ̀ kó sí ọ̀dà. Ẹ jẹ́ kí n sáré dé Ajísọmọ náà, kí n wádìí tó ṣe wọ́n ń bẹ̀. Ṣe rántí pé bàbá règbè ara sọ pé wọ́n jáde lánàá? Ọkàn mi ní Ajísọmọ ni wọ́n lọ lọ́dọ̀ ọ̀rẹ́ wọn kan tí ń jẹ́ Alábẹ́. Ẹ jẹ́ ń béèrè ń bẹ̀ bọ̀yá wọ́n lè mọ ntọ́fà oorun àsùndábọ̀ yìí. Kò burú, ṣùgbọ́n o, itọ́ tí mo túlẹ̀ yìí ò gbọ́dọ̀ gbẹ o kò tó dé. Bí bẹ́ẹ̀ kọ́, èmi ìrẹ́ ọjọ́ tẹsẹ̀ bọ́ ṣòkòtò kan náà. Ṣẹ́gun lọ, ṣùgbọ́n wọ́n ti pèrún àlásàrì kó tó dé. Gbogbo ilé ọ̀rẹ́ rẹ̀ lọ́yà lọ́kọ̀ọ̀kan ńgbà tó kò nílé Alábẹ́ tán. Ó dé ọ̀dọ̀ Jídé ní Ajísọmọ kan náà, ó yà ní ọ̀dọ̀ Gàfárò lẹ́yìn Pátírèkì, ó sì fẹsẹ̀ kan dé ọ̀dọ̀ Dèfídì ọmọ ìyá ọlọ́ọ̀lẹ̀ lókè òjé. Kódà ó fi mẹ́mẹ́ kan bó kọjẹ. Ìyá Dèfídì á ní ẹ̀fọ́ lẹ túkọ̀ wò tí bá ń polówó ọjà rẹ̀. Agara òfin bẹ́ẹ̀ dá ògún rẹ̀ mí. A kì í nígi lóko ká mọ́ mèso orí ẹ̀. Tí Ṣẹ́gun bá tètè dé nìkan ló lè yà á lẹ́nu ẹni a mọ̀ kí rú mọ́. Ṣẹ́gun ti rí òkodoro ọ̀rọ̀ gbámúlọ́dọ̀ Alábẹ́, ọkàn rẹ̀ sì ti balẹ̀. Ọmọ pé ọyá ọpẹ́ ni láìsí ó jiná rìn. Ẹ̀rín tiẹ̀ pa ńgbà tí Alábẹ́ sọ bí sùn ṣe kú bọ́bẹ̀ ṣe bẹ́ẹ̀ fún un. Ẹ̀sìn ṣe fi tipátipá mú lọ odò lóòótọ́, kọ̀ọ̀kan ṣe fi tipátipá fún lómìnira. Apọ́nkọ kéré ọ̀gbọ́n bí aṣọ òmọ́ra. Fèyí fi ọgbọ́n tabo dá láìsí yọ lẹ́ni tó ti gbọ́n lójú gbọ́n lẹ́yìn bí àṣàrùn láti Èkó ẹ̀ wá. Ńgbà tí Ṣẹ́gun délé, ọ̀rá yọ òjélé bàbá rẹ̀ lọ́wọ́. Bọ́rọ̀ ṣeré gan ò ṣeé sọ, kò dún gbọ́ létí. Wọ́n ní àwọn làwọn fún bọ̀dà lóògùn bàkan báyìí, àti pé oògùn ọ̀hún á máa kun yàn lórun gan-an. Wọ́n ní ṣùgbọ́n jíjí tí wọ́n bá jí báyìí, eegun wọn ò le ju ti ìrò lọ. Àjẹ́ pé káfọkànbalẹ̀ kò séwu sẹ́ẹ̀. Láago 8:30 alẹ́ ọjọ́ ìsinmi ni Láìsí tó bẹ̀rẹ̀ sí kígbe ibi kíá. Wọ́n ti tẹ̀bà gbígbóná fún un. Wọ́n bu ọbẹ̀ ẹ̀fọ́ yánrin tí ìgbín tí wọ́n fi bọ ẹlẹ́kìrì wà nínú ọbẹ̀ ọ̀hún. Láìsí ń jẹun bí ẹni wọ́n ń lé, ọ̀rànjú wọn bí ẹlẹ́wọ̀n. Bó ṣe ń mi òkèlè làǹtìlàǹtì ló mú mi kànkàn bí ẹṣin. Ògúnrẹ̀mí àti Ṣẹ́gun jókòó síwájú rẹ̀, wọ́n wò ó bìràn. Ah, mo sùn gan o. Àkọ́kọ́ tí Láìsí ọ̀fọ̀ ònìyí láti àná, inú Ògúnrẹ̀mí dùn dé ọba. Láìsí ọ̀rọ̀ onílé o. Sórí ọ̀rọ̀ ìwé mi rẹ ti di dandan gbọ̀n báyìí o. A lè tóra wá bá gbé ká mọ̀ tó ọ̀rọ̀ bára wa sọ. Bí Láìsí ṣe ń bo òkèlè ẹ̀bà lọ́wọ́ rẹ̀ ń gbọ̀n fún ebi, bẹ́ẹ̀ ló sì ń mí kíkankíkan, bẹ́ẹ̀ ló sì ń mérí kíkankíkan láti sọ pé òun ò lọ sí ìwò fara rẹ̀ balẹ̀ kọ́ ọgbọ́n tèmi mọ́ tiẹ̀ o. Ọ̀gá méjì ò lè gbénú ọkọ̀. Sórí ọ gbọ́dọ̀ pe àrònú rẹ àtọ̀dọ̀fín bẹ̀ kọ́ bára rẹ sọ èyí tí jò tọ̀rọ̀. Agídí inú ní ń ba ọjà o. Tọ́ọ̀bà rẹ ni sọ fún ọ, ẹni inú rẹ̀ bá sì lè kọ́mọ̀ wulẹ̀ ṣiṣẹ́ mọ́, torí bí bá ti ń fojú ọwọ́ ṣiṣẹ́ ni yóò máa fẹ̀yìn ọwọ́ dànù. Ìyá mi ló wí bẹ́ẹ̀. Àbẹ̀kẹ́ ọmọ arọ́tíwẹ̀ bí òjò, àparí inú ẹni a máa ba tòde jẹ́ o. Mo ti sọ tèmi o, òtẹ́ sì ti lé. Bọ́ bá wá dọjọ́ ọ̀sẹ̀ onígbàgbọ́ tí ń bọ̀, ká tó ń jókòó ọ̀rọ̀ ìjó ká sọ kókó ná. Sórí wọ́n ti ẹ̀ Ṣẹ́gun. Ọba mi sọ fún ọ̀rẹ́ Láìsí Alábẹ tó wí lẹ́ẹ̀kan pé kọ́ bá ń wá bẹ́ńtẹ́ nú oògùn tó fún Láìsí lòun. Ó ṣiṣẹ́ gan, àbíwọ̀ rí bójú rẹ̀ sí wálẹ̀ pẹ̀sẹ̀ ni. Bọ́ bá ṣe pé bọ́ bá ṣe é ṣe gbà bọ́ lọ́wọ́ rẹ̀ láti iléèwé lọ́la. Bọ́ bá ṣe é ṣe láti gbà bọ́ lọ́wọ́ rẹ̀ láti iléèwé lọ́la, gbà bọ̀. Gbogbo ara tèmi náà jẹ́ tèmi. À kọ̀mọ̀dàgbẹ́ ẹni pókú o. Ọjọ́ pé wọ́n ní gbogbo ẹ̀ làwọn ti lò fún bọ́ọ̀dáhùn. Béèrè lọ́wọ́ ẹ̀nà jáde òròjú ọ̀kọ̀sẹ́. Láìsí ó parí ẹ̀bà tán pátápátá, ó dìde ńlẹ̀ jẹ́, ó sì lọ wẹ̀. Lẹ́yìn náà ó tún sùn. Etí ọba ńlé, etí ọba lóko, èèyàn ní jẹ́ bẹ́ẹ̀. Tí wọ́n bá ní ògiri létí, àjẹ́ pé ògiri ọ̀hún gbọ́mọ pọn ní o. Ńgbà tí Ṣẹ́gun lọ wádìí ọ̀rọ̀ lẹ́nu Alábẹ ní Ajísọmọ, Ṣeun ọmọbìnrin pupa kélébé kan báyìí tọ́jà àbúrò Alábẹ kò gbọ́ kankan kù nínú ohun tó ṣẹlẹ̀. Alábẹ lè jáde ní tòótọ́ ńgbà tó fẹ́ bẹ̀rẹ̀ àlàyé fún Ṣẹ́gun, ṣùgbọ́n lílé tí wọ́n lé Ṣeun jáde gan-an ló wá fún lára pé ọ̀rọ̀ tó yẹ kó wọ́n gbọ́ kan wọ́n fẹ́ sọ. Ẹ̀rú ìbámọ̀ kí wọ́n fi lẹ̀ bóyá ìbájáde wọ́ọ́rọ́wọ́ ńgbà tó rí pé ẹ̀gbọ́n òun lálejò. Ṣùgbọ́n lílé tí wọ́n lé ni wọ́n fi kán róró nírò. Ṣe ló yí kọ́ sẹ́yìn kùlé tó sì lọlẹ̀ bẹ́bẹ́ mọ́ wíńdò yàrá Alábẹ. Ògbóǹkóǹkù nínú gbogbo tí wọ́n ń sọ bẹ́ẹ̀ ni pé kílẹ̀ ó tètè mọ́ ńlọ ṣe ṣeun kó lè tú pẹrẹpẹrẹ ọ̀rọ̀ kalẹ̀ fún àwọn ọ̀rẹ́ tiẹ̀ náà nílé ìwé. Obìnrin torí ọ̀rọ̀ rodò.
Ara bẹ̀rẹ̀ sí wá wàràwàrà, ó ń lọ, ó ń bọ̀, ó ń dálẹ̀ fìfó kọjá kiri. Ọmọ orí ìbáṣepọ̀ tó wà láàrin Láìsí àti Fèyí dáadáa níléèwé wọn, ta ni ò tiẹ̀ ní mọ́? Inú bí Ṣeun ńgbà tó rántí pé ìrìn àrè ìrìn tí ò ní láárí, ìrìn kọ̀sọ́bẹ̀ ńlẹ̀ kan ló ń rìn lọ lọ́jọ́ Sátidé tí ò jẹ́ kí gbogbo ọ̀rọ̀ ń sojú ọ̀hún. Ṣe bí ìtàn yìí bá dùn ún ròyìn lọ́la ju bóun ó ṣe wá sọ yìí lọ. Ẹni tí ò bá ní dé yàrá ọmọ ń tà ṣe, ẹni tí ọmọ ya apá ò lè mọ bí ya náà kù, ẹni tí ọmọ ya apá ò lè ná mọ ya náà kù. Ọ̀rọ̀ òkèrè bí òǹlé kan a sì dé kan, ọ̀rọ̀ ṣe ń kọ́, ọ̀rọ̀ ṣe ń kì í dín rárá, kódà kì í lè mọ ní ẹyọ kan. Ọ̀ràn òfófó níṣẹ́ oníkọ́ má gbàgbé èyí tó ọ̀ràn ṣé kò ní bọ́ fi kún. Kó tó di ìjáde jẹun ní ọjọ́ kejì tó jẹ́ ọjọ́ ajé, gbogbo iléèwé pátá ti mọ tó ṣẹlẹ̀ ní ọjọ́ Sátidé láàrin Láìsí àti Fèyí Lájísọmọ. Onírúurú ẹ̀ka ni tọ̀hún ṣe pa káago 12 tó lù. Àwọn kan sọ pé wọ́n ní láti sáré lọ fọ inú Láìsí ní Ìkirè ìní kó tó lè jẹ́ èèyàn látàrí oògùn tó mu. Àwọn mìíràn nírọ́ ni èyí ò fara rí kó Lájísọmọ. Ọwọ́ Láìsí bàjáre ẹ̀ sì rí o, oṣù 9 òní wẹ́ ọmọ àbí kakọ ẹ̀ ta ló jẹ́ kọ́rú ẹ̀ ìwọ́rọ̀ kankan wọn nú iléèwé lónìí. Aró ti wó wọn láti Sátidé wọ́n jókòó bẹ́ẹ̀. Fèyí ò tí ì délé ìwé náà lọ́jọ́ náà lóòótọ́, Láìsí náà ò sì sí ń bẹ̀, ṣùgbọ́n ntọ́sọ̀rọ̀ egun tó fi pa kọ́ ló sọ̀rùn àkàlàmọ̀gbò tó fi yọ gẹ̀gẹ̀. Jíjọ ló lè jọ, ọ̀tọ̀ ti tọ́lú, ọ̀tọ̀ sí ní títọ̀lú. Inú kan ló run Fèyí láàárọ̀ ọjọ́ náà. Gbogbo ìsàní jobì lẹ́rọ̀ bọ́bá kan tó ya ariwo agbalẹ̀ gboko, òkìkí akàn ní gbogbo àdúgbò. Àrùn tí í ṣe gbogbo obìnrin lóṣooṣù ni, àmọ́ títí ẹ bá ti bẹ̀rẹ̀ báyìí inú lílọ́mọ́lẹ̀ ni. Bó ṣe ń lo oògùn tèyí ni yóò máa lo tọ̀hún, bó ṣe ń fúnjú pọ̀ ni yóò máa gba inú mọ́, bẹ́ẹ̀ ni yóò máa wá nǹkan gbígbóná mu kiri. Bí ó bá sì tí ì fi lọ́rùn sílẹ̀, kò ní mọnú odó tí yóò dọ̀rá sí, kò ní lè mú nǹkan kan ṣe. Níbi aago 12 ìyálẹ̀ta táwọn ọmọ iléèwé yòókù ń sọ̀rọ̀ rẹ̀ yìí, òun ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ lọ́nà ni. Tí Láìsí ní tiẹ̀ kò láǹ wá lọ títí, iná ò tí ì tán lásọ ni ẹ̀jẹ̀ òfin tí ì tán lè kánná. Rálẹ̀rálẹ̀ oògùn tó fi ìtìjú òǹgà àrògbé mu ni ò tí ì tán lára rẹ̀. Bóun náà sì ti ṣe bó ti ṣe lálàáfíà dáadáa tán ló múra iléèwé. Kò sí èyí tí fi ẹ̀kọ́ ṣeré nínú àwọn méjèèjì bó ṣe wọ Ọlọ́run ọba ní sọlá. Kò tó ìṣẹ́jú 10 tí Fèyí yọ wọlé ni Láìsí náà gbanú oko kòkó kan báyìí lọ́nà ẹ̀yìn wọnú kíláàsì wọn. Wọ́n dé o, wọ́n dé, wọ́n dé o, èé o, èyí wù wá o. Ìyàwó ló ṣáájú lọ́kọ rẹ̀ tẹ̀lé, bó ṣe yẹ kó rí náà nu. Ojú méjì tí dòdò ní nǹkan ṣoṣo ní fífọ̀. Akínwùmí Ìṣọ̀lá ló sọ bẹ́ẹ̀, àbí wọ́n ò ká ó lè kú ni, àmọ́ ká o. Ìtàn Àjàní àti Àṣàkẹ́ ńgbà wo lọ̀rọ̀ táwọn eléyìí náà ò sì wá ní já síbẹ̀ nínú kórí ọpọrùn tàbí kọ́rùn ọ̀pá orí tí ẹ̀dúró náà. Sí ọ̀gá àgbà fẹ́ sọ pé ohun ọmọ tí ń lọ láàrin wọn ni, tó bá sì jẹ́ lòmíràn lọ́dánrú rẹ̀ wò tó ń tẹ̀lé ọkùnrin kiri sóṣòṣó bíi ti Fèyí báyìí, onítàn yóò ti jẹ pankẹ́rẹ́, yóò sì yóò bá mú. Bóyá nǹkan sì ń fẹ́ ni àkókò mọ̀, òkú sóhun tuntun lábẹ́ ọ̀run mọ́ àá láéláé. Igi mọ́ jìnnà sórí, sánmọ̀ jìnnà lẹ̀, kò lè burú títí kí bàbá ọlọ́dọ̀wọ́ ọmọ ńlọ́run kọ́mọ́ ní. Ọjọ́ tó bá sì mọ̀ náà ni yóò fi wọn rékété bíi igbá tí àtòrí ọmọ ṣe ṣáì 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 bí ìgbà tí wọ́n bá ń jigbó lẹ́yìn ilé mọ́jágbà. Sọ mọ̀ pé ọ̀gá ò mójútó fọ́, kò sì mèyí tí ń tàdé. Èèyàn bá gbé Èkó tán kọ́ tàtàrítàrí lọ gbé Ẹ̀gbá díẹ̀ sí i wọ fún nìtẹ́lọ́rùn. Ìdodo ń dájẹ́ ara ọ̀jẹ́lẹ̀yẹ ọ̀nà olúwa rẹ̀ dọ́ba. Bí ọba wa tẹ onítọ̀ ńlọ́rùn ni yóò lọ, ni yóò kó angara rẹ̀ tí yóò wá bìkan gbà lọ. O mọ̀ gbọ́ o, mélòó mélòó àwọn alátakò Fèyí tí máa ń sọ̀rọ̀ rẹ̀ láì dá lẹ́yìn. Ẹni tá a nà lára ń ta òun lára ń kàn. Àwọn tí Láìsí ń wò ṣùgbọ́n tí wọn ò rójú rẹ̀ nílẹ̀ nítorí Fèyí ò fojú rẹ̀ wo Fèyí ọ̀hún. Bí wọ́n ṣe ń bo ni wọ́n ń tẹ́, bí wọ́n ṣe ń ṣe tánà díẹ̀ ni wọ́n ń fẹnu sáta rẹ̀ kiri, bí wọ́n ṣe ń fẹnu tẹ́ńbẹ́lú ẹ̀ ni wọ́n ń yín mú sí i tí wọ́n ń pẹ̀gàn rẹ̀. Ọpẹ́lọpẹ́ èjìká tí ọ̀jẹ́ kẹ́wò ọ bọ́, ọpẹ́lọpẹ́ àwọn ọ̀rẹ́ Ṣèyí náà tí ọ̀gbà lẹ́rọ̀ fún wọn. Àwọn ni ọ̀jẹ́ kílè ìwé ó ti súnfẹ̀ yìí. Báwọn tó jẹ́ tiẹ̀ yìí ṣe rí i lọ́sàn-án ọjọ́ ajé yìí ni wọ́n ti sòrùgbọ́. Cecilia Mọ́rọ́lá ní wà ńbẹ̀, Cecilia Mọ́rọ́lá ní Ìyábọ̀dé Abíọ́nà, Kádíjà Tùráìmì òun ni wọ́n máa ń pè ní Kádíjà olójú wáṣewáṣe, àti Sẹ̀rífàtù Akérèlé àbúrò Muyideen tọ́jú oyè akólẹ́tà níléèwé. Gbogbo wọn ló péjú pèsè sọ́dọ̀ Fèyí. Àyè kúkú gbà wọ́n, ọ̀gá wọn àyè kúkú gbà wọ́n. Ọ̀gá iléèwé ń bá gbogbo àwọn olùkọ́ ṣe ìpàdé lọ́wọ́.
Àwọn ọ̀rẹ́ Fèyí lọ́jọ́ yẹ má jẹ́ kí tí wọ́n di tí kì í jẹ́ kínú wọn dùn. Làbárè ni wọ́n wá gbọ́, ṣùgbọ́n ìyàlẹ́nu ló jẹ́ fún wọn. Ńgbà tí Fèyí ò rí nǹkan kan gòmọ̀ sọ fún wọn, wọ́n kọ́kọ́ rò pé ó ń díbọ́n ni ó ga o Fèyí. Àmọ́ o, òkú kì í farapamọ́ fẹ́ni tí yóò wẹ̀ o, tàbí kí n sọ pé ẹni tí yóò wẹ̀ ní tá a bá kú tán, a ò kì í fi ara pamọ́ fún ńgbà tá a bá wà láyé. Iye kan alábàáhùn sì rèé kò ju mẹ́ta lọ: yánníbo, ìrèrè àti alábàáhùn fúnra rẹ̀. A ní kó o sísọ lójú eégún ń sẹnu kọ́kọ́kọ́. Ṣé orí wọn ń tiẹ̀ Kádíjà? Bẹ́ẹ̀ yẹn fi ọ̀bẹ la inú rẹ̀ báyìí tó fi hàn ẹ́, ò ní gbà tó bá sọ gbọ́. Alẹ́ mi bínú kò níbẹ̀ ni. Ọ̀rọ̀ ó ṣe kọ́ọ̀kì kò ṣe kọ́ọ̀kì, ó ṣoògùn oorun kò ṣoògùn oorun yìí ṣàjèjì sí mi. Bí kì í bá ṣe pé ẹnu yín mo ti gbọ́ ni, ń bá pè rìn ìsọkúsọ ń lọ sì ti gbọ́ o. Aláàtìsẹ́ ní màtìsẹ́ ara rẹ o. Béèyàn kan bá bẹ́ mi sisi lé àdánwò rẹ o, ó parí nìyẹn. Ẹnu ká pín gàrí ni. Ọjọ́ tí ọba ní kalẹ́ kì í tààrọ̀ ṣe pin sí ọ. Akẹsẹ̀ kan bọ́dọ̀ ọ̀ní ń fà. Bàbá wa bẹ́ lumi tán kọ́. Ìyábọ̀dé ní ẹ bá sì jẹ́ kí bèbí ó fún bọ̀bọ́ láǹfààní ẹyọ kan ṣoṣo sí o. Ṣe mọ̀ pé àṣìṣe ò kọ́gbọ́n? Tàbá tún wá fi dandan lé pé kí wọ́n pín yà tá lámọ̀ tí ọ̀rẹ́ wa ò tún pín sí lọ́wọ́, kó má di pé a sọ pé ajá ń lòsò àrè rọ̀bọ o. Ẹ ṣeun lọ́tún lọ́sì. Èmi gan ti rò ó dáadáa, mo sì ti rí i pé kájà kárẹ̀ eré ò lè dàbí ti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, eré ò ní dàbí eré àpilẹ̀ṣẹ̀. Ó ti tó gẹ́ ọmọ lẹ́fì bí Cecilia ṣe wí, ojú tí yóò bá ní kalẹ̀ kì í tàárọ̀ sí pin. Ẹ̀yìn ẹsẹ̀ láti mọ ọmọ tí yóò ṣẹ̀ mí. Èmi ò ṣe mọ́ o. Tí kú tó fẹ́ pa ní bá sí ní ń fìlà, bá a bá ti dúpẹ́ tán ká fèrè gẹ́rin. Ṣùgbọ́n ọ̀rọ̀ wà tá a bá jáde o, kò ní lọ lásán bẹ́ẹ̀ o. Bí tí wọ́n ti ń gbà bí ẹni gbàgbọ́ tí báyìí ní Ṣẹ́gun ti wá bá wọn. Wọ́n bẹ̀rẹ̀ tí Fèyí ó yè sọ̀rọ̀ wúyẹ́wúyẹ́ sí i létí. Fèyí kọ́kọ́ wo Ṣẹ́gun níwòkuwò kó tó rẹ́rìn sí i. Wọ́n mọ̀ pé ikọ̀ lásán ni, kò sì yẹ kóun ó di ẹrù tí kìí ṣe ti ẹ̀rú. Ìka tó bá ṣẹ̀ ló bá ń gé, kò bá wọn wá kì í bá wọn lọ. Sọ fún pé mi ò wá o. Ọjọ́ tó bá sì tún ránru iṣẹ́ bẹ́ẹ̀ sí mi, gbàdúgbàdó yóò gbowó àgbàdo lọ́wọ́ rẹ o. Ojú tó ti mọni tẹ́lẹ̀ ò ní pòun mọ́nimọ́ni o. Bí bẹ́ẹ̀ kọ́, èmi náà mọ ohun tó yẹ kí n ṣe o. Ṣẹ́gun tó ń sọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́ kan sí ilé tí Fèyí ṣèbú sẹ́rìn gbaragada. Bó bá jẹ́wọ́ ńkọ́, wọ́n á ní kémi ó má ṣe bí mo ṣe tó. Bí mo bá ṣe bí mo ṣe tó, kìkì á kàn máa lọ́jọ́. Bákan náà lẹ kúkú rí. Gbogbo wọn túká ńgbà tí wọ́n ṣàkíyèsí pé ọ̀gá àgbà ti parí ìpàdé tó ń ṣe pẹ̀lú àwọn olùkọ́. Láàrin ìṣẹ́jú 5 sígbà náà, iṣẹ́ ti bẹ̀rẹ̀ ní pẹrẹu. Ṣùgbọ́n ẹni tọkàn lọ́mọ̀ òkú tí kìí ṣe tẹni ọjọ́ tó fọ̀. Gbunduku ara Fèyí nìkan ló wà ní kíláàsì ńbẹ̀. Ọkàn rẹ̀ ti rìn jìnnà. Ojú òmọ̀lé rẹ̀ òkú òlọ́tí. Ó bímọ tán, ó sọ ọ́ ní Mùtíyá. Ọkàn gbàgbọ́ rẹ̀ òkú òlóró. Wọ́n ní ó mú ọkọ̀ sàmìwá ó ní Róláǹdì. Láìsí ti di ẹsẹ̀ ràgó sí ọkàn Fèyí. Wọ́n ní ọjẹ́ ó léegun ni. Wọ́n ní ọ̀sọ́nù ó lẹ́ran díẹ̀ wà ńbẹ̀. Bí wọ́n bá ti bí léèrè ọ̀rọ̀, àbádì ló ń dáhùn. Ọ̀rọ̀ kalẹ̀ bí ẹ̀fọ́ tẹ̀tẹ̀ ń kùn lẹ́ẹ̀kọ̀ọ̀kan bí olóko. Láìsí náà ò jẹ́ èèyàn mọ́. Òtútù tó oògùn tó mu mọ́ kóòkì fà sí lára ó tún ti fẹ́ padà. Ó dúró lẹ́yìn kíláàsì títí kọ̀rẹ́ nìkan. Àṣé lóòótọ́ ni pé odì yíyàn ní gbẹ̀yìn àlè. Ńgbà tá aago 2 lù, láìsí kó ìwé rẹ̀ mábíyá, ọkọ̀ dí sọ́nà ilé. Ọ̀nà kan ṣoṣo náà nígbà tí ẹ̀rín bá pa òun àti Ṣẹ́gun pọ̀ nìkan lọ́nà rẹ̀ máa ń lọ. Bí kí Ṣẹ́gun ọbẹ̀ pé kọjọ́ jẹ́ kí àwọn ọjọ́ yàrín bí tàbí ní ọ̀hún. Òun fẹ́ gba igbá, òun fẹ́ ràwo lónìí. Láìsí ọ̀gbẹ́rin kẹ́ni rìn. Bọ́ bá ti ń lọ, ń bá ti fo títí márosẹ̀ tán ni yóò gbà rí sínú oko obì kan báyìí. Ibẹ̀ ni yóò gbà yọ sí Ọbádá gẹ́rẹ́ tọwọ́nú oko obì lọ́gbọ́ ariwo àwọn kan ń wo bẹ̀ tí ó wo bẹ̀ Fèyí lórí àti Cecilia. Ìyábọ̀ náà wà ń bẹ̀ pẹ̀lú Kádíjà àti Sẹ̀rí. Wọ́n ń sápẹ́, wọ́n ń kọrin, wọ́n ń jó, wọ́n ń yọ̀ nínú gbóǹbẹ̀. Ohun ẹ̀sùn dúdú, orinlẹ̀ dòdò ọgbà gbogbo igbó kan. Wọ́n ń pé Fèyí Sayọ̀ ọmọ Ọláyédè àgéléntí ló mú ogun tí wọ́n dẹ tí wọ́n dé fàpárò àgéléntí ló mú. Láìsí pàṣẹ ọ̀, ẹsẹ̀ rẹ̀ bẹ̀rẹ̀ sí kọ́lẹ̀. Ojú òun àti Fèyí ṣe mẹ́rin, ẹnu Fèyí ò sì fi bẹ́ẹ̀ ran orin mọ́. Láìsí kọjá lára wọn, ó ń lọ sí bí odò. Báyìí la parí orí kẹfà ìwé náà, Àparí Inú, látọwọ́ ọ̀jọ̀gbọ́n àgbà nínú òǹkọ̀tàn Kọ́lá Òní. Kọ́lá Òní. Orí keje náà ni wọ́n ti tẹ̀ síwájú láìpẹ́. Àkọlé tí ń bẹ ń bẹ̀, Láńlẹ́yìn Àkàrà Àjẹsà, Láńlẹ́yìn Àkàrà Àjẹsà. Ẹ má gbàgbé láti like, kẹ́ ẹ follow page mi lórí Facebook, Àkàndá Ọ̀rọ̀, àbí Awíkonko TV, Awíkonko TV. Bákan náà òun náà ni kẹ́ ẹ subscribe sí channel yìí, Awikonko TV, Awikonko TV, Ẹwà Èdè Yorùbá TV, Oríkì Yorùbá TV, Òwe Yorùbá TV, Ìkórìtà Kò Yé Mi, Comedy Magic TV àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bí ẹ bá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ ká jọ sọ, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp +2349048519362, +2349048519362. Ẹ̀yin tẹ́ fẹ́ kọ́mọ yín kọ́ èdè Yorùbá tó yanrantí, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ wà lókè òkun, ẹ má gbàgbé pé àǹfààní àtòrí ọ̀fẹ́ sílẹ̀ fáwọn ọmọ yín láti kọ́ èdè Yorùbá látòrí ẹ̀rọ ayélujára. Tá láǹfààní láti mọ ìra wa, á láǹfààní láti mọ bára wa sọ̀rọ̀, á láǹfààní láti mọ béèrè ìbéèrè, àwọn náà láǹfààní láti mọ béèrè ohun tí ò yé wọn lórí ẹ̀rọ ayélujára. Bákan náà ni ẹ̀yin tẹ́ fẹ́ kọ́ bá a ṣe ń pèdè, bá a ṣe ń gbóhùnsáfẹ́fẹ́ lórí rédíò, tẹlifíṣàn àti lórí ẹ̀rọ ayélujára ìtàwọn sí social media àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp +2349048519362, +2349048519362. Èdè àti àṣà Yorùbá ò ní wọmi, orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, ìlú ẹnìkọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nẹ́mẹ́nẹ́ bí omi àfòwúrọ̀ pọn àjù wá ṣe o.
Awikonko Broadcasting Tutorial. We are citadel of learning. Tó bá fẹ́ kọ́ bá ṣe ń gbóhùn sáfẹ́fẹ́. Production, presentation, technical and marketing. Awikonko Broadcasting Tutorial. Ilé Ifẹ̀, ìpínlẹ̀ Ọ̀ṣun ló wà o.
Oh yes, you cannot afford to be a mediocre as a broadcaster. Not so good, not so bad. Pèdèpèdè gbọ́dọ̀ gbógede kó gbólóhùn kó ní àgbékalẹ̀ tó nítumọ̀ tó jẹ tí ń gbèsè láì mọ̀mú lòmú fòlòlò fọ́ọ̀n tó bá yá. Ló fi yẹ kó o gba fọ́ọ̀mù báyìí láti kọ́ bá a ṣe ń ṣe ní Awikonko Broadcasting Tutorial, Ilé Ifẹ̀, ìpínlẹ̀ Ọ̀ṣun. Níbi tí wàá ti kẹ́kọ̀ọ́ gba ìmọ̀ ìjìnlẹ̀ tó kún rẹ́rẹ́. Bá a ṣe ń gbọ́rọ̀ kalẹ̀ látẹnu àwọn ọ̀jẹ̀mí pèdèpèdè lórí rédíò àti tẹlifíṣọ̀n. Adequate equipment for radio and TV programs in a permanent classroom and studio. Bá a ṣe ń ṣe dé bẹ́ẹ̀ la nílé gbígbé boarding fáwọn tó fẹ́ bẹ́ẹ̀. Bóyá kì í ṣe Ifẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n ń gbé. Kò sí yọnu, ìrọ̀rùn ló bá dé o. Àwọn akọ́ṣẹ́mọṣẹ́ olùkọ́ máa kọ́ ẹ bá a ṣe ń lo console, technicality, productions, presentation and marketing. Tó o bá ti wá pegedé lẹ́yìn tó o bá parí, Awikonko Broadcasting Tutorial ló tún máa recommend yẹ fún rédíò tàbí television station tó ń fẹ́ ẹ̀bùn rẹ̀. For you to be outstanding, enroll today at Awikonko Broadcasting Tutorial, Ilé Ifẹ̀, Ọ̀ṣun State, and become a professional in no time. ₦10,000 péré ni wàá fi gba fọ́ọ̀mù wọlé. Láàrin oṣù 3 sí 6, ẹ̀bùn yẹn máa hàn dé. Ìwọ náà máa di gbajúgbajà láwùjọ agbóhùnsáfẹ́fẹ́. Gbà bẹ́ẹ̀.
Awikonko Broadcasting Tutorial, Ilé Ifẹ̀, ìpínlẹ̀ Ọ̀ṣun ló wà o.